Gbáǹkọ́gbì ìṣẹ̀lẹ̀ rèé tó wáyé nípìnlẹ̀ Ondo, níbi tí Sango Olùkóso Àyànràn Iná Ajàmámàlà ti bínú. Olùkóso jà, Sango bínú o. Ọ̀pọ̀lọpọ̀ màálùú ní ààrá sán pa, ariwo ńlá bá sọ. Ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé níbi tí ọ̀pọ̀lọpọ̀ màálùú ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àṣé lóòótọ́ ni pé bí kókó bá ń fẹ́ni láfẹ̀ẹ́yàn, a kì í jorí ìmàdò. Tá a bá jorí ìmàdò, àwùjọ kùmọ̀ la lè lọ. Tá a bá tún wá lọ àwùjọ kùmọ̀, ìwọ̀n ara ẹni náà ló ṣe pàtàkì. Àìmọ̀wọ̀n ara àwọn Fúlàní darandaran ló mú Ṣàngó bínú tó fi ṣàkóbá fún gbogbo àwọn màálùú tó ń yọ wọ́n lẹ́nu lágbègbè náà. Àṣé lóòótọ́ ni pé ìṣẹ̀ṣe ń bẹ, oògùn wà. Béèyàn bá wẹdò títí tí kò dẹ̀yìn, irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣetán láti bá ẹbọra inú omi lálejò ni. Lohun tó wáyé ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Àìkú, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí, níbi tí àrá ńlá alágbára tó ya ọ̀pọ̀ lẹ́nu sán lágbègbè Orí-Ọ̀hìn ní Ìfọ̀n, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ohun tí àwọn àgbààgbà ìlú náà sọ ni pé àwọn Fúlàní darandaran ló ṣeé ṣe kí wọ́n ti hu ìwà ìbàjẹ́, kí wọ́n ti kọjá ààyè wọn, tí wọ́n ti gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí sí orí ilẹ̀, èyí tó fà á tí àrá fi sán pa màálùú wọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé àrà mérìíìírí, ìṣẹ̀lẹ̀ kà sí àrà níṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tírú ìṣẹ̀lẹ̀ báyìí máa wáyé nípìnlẹ̀ Ondo. Irú ẹ̀ ti wáyé lọ́dún 2019, ṣùgbọ́n eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wáyé ní ìpínlẹ̀ Ondo yìí lọ́jọ́ Àìkú tí ń ṣe ni ní àhìhàn. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹni tó lè fìdí èyí múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn Fúlàní darandaran ti hùwà bàjẹ́ sórí ilẹ̀ léyìí tó fà á tí Olúkòso fi bínú. Ohun tí a gbọ́ ni pé ilẹ̀ Orí-Ọ̀hìn jẹ́ ibì kan tí àwọn ẹ̀yà Ẹ̀bìrà láti ìpínlẹ̀ Kogi ti ń dáko, ṣùgbọ́n wọn kì í rí èrè oko náà kó lákòókò tó bá yẹ kí wọ́n kó èrè oko nítorí àwọn Fúlàní afurasí tó ń fi màálùú jẹ oko náà. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ tó jẹ́ olùgbé agbègbè ọ̀hún ṣàlàyé pé ó ti pẹ́ táwọn darandaran ti ń kó màálùú wọ inú oko ní Orí-Ọ̀hìn tí wọ́n sì ń ba iṣẹ́ oko àwọn àgbẹ̀ jẹ́. Ó ní ó jọ pé ẹbọ kàǹkà tí ń kagún láyà táwọn àgbẹ̀ pèsè sórí ilẹ̀ náà ló fa àrá tó sán pa àwọn màálùú tó kù yìí. Bákan náà ni àwọn kan sọ pé àwọn àgbẹ̀ Ẹ̀bìrà kò ṣeé bá ṣe erékeré, wọn ò gba yọ̀bọ́kẹ́, bẹ́ẹ̀ wọn ò gba jòjòló bíi ti àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n á fá wọn lórí, wọ́n á tún fọ̀dà kún fún wọn. Wọ́n ní àwọn àgbẹ̀ Ẹ̀bìrà yìí ni àwọn darandaran ti fojú wọn hàn màbo pẹ̀lú bí wọ́n ṣe ń fi ẹran jẹ oko wọn tí wọn kì í sì rí èrè oko kó lákòókò tó bá yẹ kí wọ́n kó èrè. Àwọn àgbẹ̀ yìí la gbọ́ pé wọ́n ṣe ẹbọ láti fi bá àwọn darandaran náà wí, láti fi lè lé wọn kúrò, kí wọ́n bẹ Olúkòso lọ́wẹ̀ wípé kó dá sẹ̀ríà fún ẹnikẹ́ni tó bá wáá fi màálùú jẹ oko tí wọ́n dá. Wọ́n ní èyí ló jẹ́ káwọn Ẹ̀bìrà ṣe ìpèsè tó lè pa àwọn màálùú náà tí àwọn Fúlàní kò sì ní lè wọbẹ̀ mọ́ nígbà tí wọ́n bá ti rí i pé màálùú wọn ti gbẹ́mìí mì. Ǹjẹ́ ẹ mọ̀ wípé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Aláyàndé Olúṣọlá Adéyínká, sọ wípé òun lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ààrá sán lálẹ́ ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025 tó sì pa àwọn màálùú. Ó ní èyí wáyé nítorí òjò ńlá tó rọ̀ lọ́jọ́ náà ní nǹkan bíi aago 8:30 alẹ́. Ṣùgbọ́n ṣá, ṣé ìgbà àkọ́kọ́ tí òjò ńlá alágbára yóò rọ̀ ní ìpínlẹ̀ Ondo, pàápàá ní agbègbè yìí? Kí ló dé tí àwọn òjò bẹ́ẹ̀ ò máa sán àrá tó ń pa àwọn màálùú? Kí ló wá dé tó jẹ́ pé àkókò yìí nírú eléyìí wáyé? Àmúwá Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ náà, òun ní alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá sọ. Nígbà tó ṣẹlẹ̀, ó ní DPO agbègbè ọ̀hún, ìyẹn agbègbè Orí-Ọ̀hìn, pé àwọn olórí Fúlàní darandaran àti àwọn ọba àlàyé ibẹ̀ láti là wọ́n lóye pé àmúwá Ọlọ́run ni o, tí a kò lè sọ pé èèyàn kan ló fà á. Bákan náà ló rọ̀ wọ́n láti má ṣe fa wàhálà kankan lórí ikú àwọn màálùú náà, kí wọ́n sì má ṣe hùwà tí yóò da omi àlàáfíà ìlú náà rú.
Alūkkóró ọlọ́pàá Odò ní àwọn kò rí ìṣẹ̀lẹ̀ náà bí èyí tó lè fa wàhálà o. Ó ní àwọn ọlọ́pàá ti wà nígboro láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n sì rí i dájú pé rògbòdìyàn kankan kò ṣẹlẹ̀. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, tí irú àrá báyìí yóò sán pa màálùú londo. Ní ọdún 2019, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ti wáyé ní ìlú Ìjàrẹ́, ìyẹn ní Òkè Ọwá ní Ìfẹ́dọ̀rẹ́, ìyẹn níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́, níbi tí kò lóǹkà àwọn màálùú náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Màálùú 36, 36, ní ààrá sán pa nígbà náà. Ohun táwọn ará abúlé sọ nígbà náà ni pé àwọn alálẹ̀ ló ń bínú o. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́yìn èyí tí ààrá tún fi sán pa àwọn màálùú ní Oyinmo Quarters, ìyẹn ní Ìkàrẹ́ Àkókò, tí í ṣe olú ìlú ìjọba ìbílẹ̀ Àríwá Àkókò nípínlẹ̀ Ondo. Màálùú mẹ́jọ ní ààrá òjijì kan tún sán pa lórí òkè kan nígbà náà. Àwọn màálùú ọ̀hún ń jẹko ní lásìkò tí ààrá ń sán tó sì pa wọ́n. Ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn Fúlàní tó dà wọ́n lọ síbẹ̀ sì fẹsẹ̀ fẹ́ ẹ. Ṣùgbọ́n èyí tó wáyé ní Ìjàrẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ondo lọ́dún 2019 jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ darandaran yìí ni wọ́n da ẹran lọ sí òkè kan tó jẹ́ òkè tí wọ́n yà sọ́tọ̀ láti máa fi ṣe ìṣẹ̀ṣe. Wọ́n ní òkè yìí ni àwọn ọba aláyé tó ń dádé máa ń kọ́kọ́ lọ forí balẹ̀ kó tóó di pé wọ́n gbadé. Bákan náà ní àlàyé tí àwọn èèyàn tún ṣe nígbà náà tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ wípé wọ́n máa ń lọ sí òkè yìí láti lọ́ọ́ bọ́ ni, tó dẹ̀ lójú àwọn tó ní láti lọ sí òkè yìí, èèyàn lásán ò lè lọ. Lára àwọn tó lè dé orí òkè yìí ní ọba ìlú Ìjàrẹ́, ìyẹn ọba ìlú Òkè Ọwá níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, àti obìnrin tí kò tí ì mọ ọkùnrin. Àlàyé kíkún rèé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé lọ́dún 2019 níbi tí ọba aládé ọ̀hún ti ṣàlàyé ohun tó fà á tí ààrá fi sán pa àwọn màálùú tí wọ́n tó 36, 36 níye. Ẹ gbọ́ síwájú.
Where the cattle died, that is the place we call Owa, normally visited once in a year by the Olujare. The innermost part of the cave is where he stays for a day when he goes into seclusion, performing some traditional rites there. So no individual is allowed to go to that place. It has happened, and at our own hand, we regard it as an act of God for which nobody can be queried.
Lẹ́yìn ọdún 6 ní eléyìí tó wáyé lọ́jọ́ Àìkú, ọjọ́ kẹfà ọdún 2025 ní oṣù kẹrin tún wáyé. Màálùú mẹ́fà ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ṣubú lulẹ̀, wọ́n sì kú. Ohun tó fà á tí wọ́n fi kú náà kò yé ẹnikẹ́ni, ṣùgbọ́n kété tí ààrá sán ní àwọn màálùú náà wọ́ kú. Èyí ń tọ́ka sí wípé súnmisúnmi lọ́rọ̀ àwọn Fúlàní ti fẹ́ sún kògiri. Bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ báwọn kan ṣe ń sọ pé ẹbọ ńlá táwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ àgbẹ̀ ṣe, òun náà ló rú tó sì fín tẹ́bọ dà, tó wáá di wípé ẹbọ tó dájúlé ọ̀run pé ìbínú olúkòso wáyé sórí àwọn tó ń yọ wọ́n lẹ́nu. Ǹjẹ́ ẹ rò pé gbígbérú ìgbésẹ̀ báyìí láwọn ìpínlẹ̀ tó kù nílẹ̀ káàárọ̀-oòjíire, ṣé yóò túbọ̀ ṣe ìrànlọ́wọ́ láti dẹ́kun bí àwọn Fúlàní ṣe ń yọ àwọn àgbẹ̀ lẹ́nu? Bí àwọn àgbẹ̀ bá wàá gbérú ìgbésẹ̀ yìí, ṣé kò ní í fa jọ̀gọ̀dì? Ṣé kò ní í dogun dọdẹ? Ṣé kò ní í dariwo níbéèrè táwọn èèyàn ń béèrè? Bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyééfì, torí ọ̀pọ̀ tí ò tí ì gbọ́ irú ìṣẹ̀lẹ̀ báyìí rí ni wọ́n ń wò ó pé ṣó ṣeé ṣe kí màálùú kú ṣá láì ṣe pé wọ́n jẹ májèlé. Ṣùgbọ́n èyí ti wáyé, ó sì ti rí bẹ́ẹ̀ tí àwọn ọlọ́pàá náà sì ti fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tí wọn kò sọ ní pàtó wípé agbára ìṣẹ̀ṣe ló dáhùn lára àwọn màálùú ọ̀hún. Kí wàá ní ìgbésẹ̀ táwọn tí wọ́n jẹ́ darandaran tí wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní ní ìpínlẹ̀ náà fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí? Bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ti sọ wípé kò gbọ́dọ̀ sí ìgbésẹ̀ kankan nítorí àmúwá Ọlọ́run ni. Àmọ́ ṣá, àwọn kan sọ pé ọ̀rọ̀ wùrùnwùrùn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé, Kò sóhunkóhun tí wọ́n fẹ́ ṣe. Bákan náà, tí ẹ bá gbàgbé pé àwọn Fúlàní darandaran yìí ló ń yọ àwọn èèyàn lẹ́nu lápá àríwá ìpínlẹ̀ Àkúrẹ́, lápá àríwá ìlú Àkúrẹ́, tí wọn ò sì tí ì róhunkóhun ṣe sí i. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé irú ìgbésẹ̀ báyìí yóò túbọ̀ mú kí ètò ààbò tó gbópọn wà. Ó dàbí ẹni pé àwọn àgbẹ̀ wa ti ń jí gìrì lójú oorun láti gbara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tó ń kó bá wọn, tó ń yọ wọ́n lẹ́nu, tó sì ń ṣàkóbá fèrè oko wọn. Èyí tó wáyé ní ìpínlẹ̀ Ondo la rí la mú wá fún yín. Ṣùgbọ́n ṣá, àwọn ìpínlẹ̀ míì náà ó ṣeé ṣe kí wọ́n wo àwòkọ́ṣe eléyìí láti lo ọgbọ́n inú wọn àti agbára tòun ìṣẹ̀ṣe tí Elédùà jíǹkí ilẹ̀ Yorùbá láti fi gba ara wọn lọ́wọ́ àwọn ẹṣin òkọ̀kú afurasí Fúlàní darandaran tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ìpalára fún wọn, tí wọ́n ń fẹran jẹko wọn. Ǹjẹ́ ẹ rò pé gbígbé ìgbésẹ̀ tá a ti ń pariwo látijọ́ yìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yóò tún mú ojútùú àti ọ̀nà àbáyọ bá àìsí ètò ààbò tó ń fín wa lápè nílẹ̀ Yorùbá? Bó bá rí bẹ́ẹ̀, ìpèníjà rèé àti àkíyèsí ńlá fáwọn ọba aláyé ilẹ̀ Nàìjíríà, pàápàá nílẹ̀ káàárọ̀-oòjíire, láti gbé ìgbésẹ̀ tó láàmìlàaka lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀yin náà láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi